Orí adé, mo ṣe kábíyèsí rẹ̀. Kábíyèsí o, Olúbàdàn tóní. Ọba ní pẹ̀kẹ́lẹ́kẹ́ kú, ọba ní pòkùnlókùn rọrùn alákejì. Kábíyèsí Olúbàdàn, gbogbo Olúbàdàn. Àkúnlẹ̀yàn ní àdáyébá, ohun agbárùn yàn ní gbélé ayé jáde bí èpè. Ìyànda adé ń tọ́ lọ́dà lọ́dà yìí o. Ọmọ Ìgè Àdùbí ń tọ́ lọ́dà lọ́dà yìí o. Gbogbo Ìbàdàn a kú oríire tolúbàdàn tuntun Ìyàndá Adé. Lọ́lá Ọlọ́run ọba, Ìbàdàn ò ní bàjẹ́. Oko tó lọ yí àdìsá, mo ṣe kábíyèsí rẹ̀. Ìyàndá ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ abísújó kọ. Ìjà tara kìtì lóró ó tọfà. Ọmọ Ìgè Àdùbí, ọmọ bí alẹ́ kó ẹ̀jẹ̀ kó kú. Bí bàbá lè lọ ẹ̀jẹ̀ kó máa lọ. Elégédé ń bẹ lóko, wọ̀rọ̀wọ́ ń bẹ láàlà. Orí adé, lọ́lá Ọlọ́run ọba, ìgbà rẹ̀ á tù wá lára nílùú Ìbàdàn.